Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, níbikíbi tí n ti gbọ́ wa, níbikíbi tí n ti wò wá, abọ̀nkọ́kùnrin o, akóbìnrin, akọ́mọdé, akágbàlagbà, akíyìn bàámi, akíyìn màmí o. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi wò wá, ojú náà mi á fọ́, etí tí ń fi gbọ́ wá, etí náà mi á di. Ohun rere bí yèé létí yín mi á gbọ́ o. Ìwọ ohun a tó mú wá sí etí gbọ́ yín fún yín olólùfẹ́ rẹ̀ a, òun ó kọ́ni lọ́gbọ́n tó mọ̀mọ́ fúnni lóye ni o. Ìyẹn ará mi, tá a bá wo ohun ìṣẹ̀lẹ̀ tí ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà lákòókò àwa, torí ohun mẹ̀kúnnù mọ̀ ọ́n dojúkọ èè mọ̀ ọ́n ṣe kékeré. Àfi kọ́lọ́run Elédùmarè kó gbà níbi ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà rí a.
Ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ìlú ṣe dà lónìí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti fojúṣe ẹ̀ sílẹ̀ fún àwa obìnrin láti máa ṣe.
Bóyá kéèyàn lọ máa dọ́kọ kiri kò pay, but mo di iṣẹ́ mi mú.
Kọ́lọ́run Elédùmarè gbà á. Sórí ìmọ̀ràn mi, mo kàn lè gba yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà tìyẹn ọmọ Nàìjíríà. Ọmọ múra ṣiṣẹ́ ọ̀rẹ́ o, mọ̀mọ̀ sọ̀lẹ́ o, mọ̀mọ̀ sọ̀lẹ́ o. Ìwọ bá mọ̀ yọ ọ́ níṣẹ́ lọ́wọ́, kó yà á wọ́nà bó o ṣe àríṣẹ́, bó o ṣe àṣiṣẹ́. Mọ̀mọ̀ gbẹ́kẹ̀lé nìyẹn, mọ̀ gbẹ́kẹ̀lé nìyẹn yìí ẹ ẹnìkan bọ̀ ibọ̀ yà á fún mi lówó, ẹnìkan bọ̀ ibọ̀ yà á fún mi níyè. Ìwọ gan kó o mójútó ra rẹ̀. Ìyẹn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin yẹn omidan, mọ̀mọ̀ mọ́jọ́ òwúrọ̀ rẹ̀ ṣeré o, ṣe ni kó o mójútó ra rẹ̀.
Nígbà tí mo kọ́kọ́ ń ṣiṣẹ́ yẹn, tí bá ti ń lọ, màá máa ọjà, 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 màá máa pè wọ́n. Àwọn ẹlòmíì á wò mí, wọ́n á ní à obìnrin lè wá ìmí á ní à méyọ̀ jìyà gbé mi ṣubú. Wọ́n máa ń wò mí bẹ́ẹ̀ ni pé ìgbẹ́ ni mo gbé dání ńgbà yẹn. Ìmí á wò mí pé èyí ṣe ìyàlérì jẹ́. Tí bá ti ń lọ, màá máa ọjà, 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 màá máa pè wọ́n. Àwọn ẹlòmíì á wò mí, wọ́n á ní à obìnrin lè wá. Ìmí á ní à méyọ̀ jìyà gbé mi ṣubú. Wọ́n máa ń wò mí bẹ́ẹ̀ ni pé ìgbẹ́ ni mo gbé dání ńgbà yẹn. Ìmí á wò mí pé èyí ṣe ìyàlérì jẹ́ kórì jìyà wa márúwá báyìí, èrì sún kankan kórì yọ ṣe márúwá lérì yẹ kí ya wà báyìí. Wọ́n á ṣáà
Mọ̀mọ́ mọ́jọ́ òwúrọ̀ rẹ̀ ṣeré o, ṣe ni kó o wọ́nà bó o ṣe aníṣẹ́ lọ́wọ́. Torí bí orílẹ̀-èdè Nàìjíríà mi lọ ọbẹ̀ ẹ mọ̀ yé nìyẹn o. Mọ̀ fi ìyà jẹra rẹ̀, mọ̀ gbẹ́kẹ̀lé ọkùnrin kan pé dandandandandan ọkọ mi láṣẹ yìí, kí ọkọ má bàa mú ìyà jẹra rẹ̀. Ibi orílẹ̀-èdè Nàìjíríà lọ, ọ̀rọ̀ ọ̀hún ó ti bẹ́yìn yọ o, èyí ènìyàn mọ́ o. Ṣe ni kó mọ̀ múṣẹ́ ọ̀rẹ́ lọ́kùnkúndùn o. Òun ò bá dẹ̀ mí ṣe, mọ̀ wojú ènìyàn. Ìyẹn ọ̀dọ́, ìmọ̀ tijú wọn á padà fìyà jẹ yín. Mọ̀ tijú. Ṣe ni kó o múra ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, mọ̀ tẹ́tí sí ohun ènìyàn bá mọ̀ sọ o.
Máa sọ oríṣiríṣi èdè yẹn. They frustrate me, wọ́n encourage mi pè lóríṣiríṣi mi ọ̀rọ̀ àlùfàǹṣà tí ò tilẹ̀ tí ò ṣeé kà lọ́dọ̀ àwọn tó jẹ́ akẹgbẹ́ wa ọkùnrin. In fact, oríṣiríṣi bullying kan máa lù wá, kan sọ̀rọ̀ ọ̀rọ̀ kò bákùn gbé sí wa lára. So èmi fi oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo fi dúró tí gbogbo àwọn challenges wọ̀nyẹn ò fi mì mí bó ṣe ń mì mí tó, tí ò fi jẹ́ kí n ṣubú. So torí ayọ̀ tí mo fẹ́ rí níbẹ̀ ńgbà yẹn ni mò ń rí nsìn. Ayọ̀ tí mo fẹ́ rí nígbà yẹn ni wípé this thing, it won't be me alone, pé kò ní jẹ́ èmi nìkan sẹ́ẹ̀. Gbogbo nǹkan tí mo ti là kọjá yẹn, so tí mo wá padà rí àwọn obìnrin mi tó ń ṣiṣẹ́ yẹn ní ìpínlẹ̀ àti ní ìlú yìí, inú mi dùn.
Ọjà ni mò ń tà ń gbà mo wà Sunday bus.
Ó yí iṣẹ́ lóògùn ṣẹ́. Múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ mọ̀mọ́ la fi dẹni gíga o. Wọ́n yí bàbá rẹ̀ ní fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Bàbá rẹ̀ ní gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ṣẹ́ ni. Kí n jẹ́ kí fọ́nrán kan gbogbo ọmọ Nàìjíríà lára. Ń gbọ́ ìyẹn ará mi, má bínú jáde. Bí mo ṣe wọlé ló yẹ kí mi kí n bọ́ ọ̀rọ̀ ló ká mi lára. Mo kí gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé, níbikíbi téèyàn ti ń wò mí, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo mọ̀ kágbàlagbà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi wò mí bí iye, ojú náà mi àfọ́, etí tí ń fi gbọ́ mi, etí náà mi á di. Orere bí iye létí yẹn mi á gbọ́. Ń gbọ́ yín ará mi, mo yí kí mi mú wá sí tí gbọ́ yín rè ni bí bá tún ṣe é lọ.
Stop. Mo ṣáà rí i pé mo rí obìnrin èkíní, èkejì, wọn ní àwọn obìnrin dẹ̀ ń wa kẹ̀kẹ́ l'Àkúrẹ́ o. Mo ṣe bá sister mi kan, mo lè sọ fún nìyẹn pé báyìí bá mo ṣe kọ́ mi nìyẹn, bí náà ṣe dáa oní kẹ̀kẹ́ nìyẹn. Mo dẹ̀ rí i pé Bóyá kéèyàn lọ máa dọ́kọ kiri kò pay, but mo di iṣẹ́ mi mú bí mo ṣe wà yìí sìn. Bàbá ọmọ mi ṣaláìsí ní 2009. Mo dẹ̀ take care àwọn ọmọ mi. Mo rí i pé iṣẹ́ náà ó dẹ̀ pé fún mi, mo dẹ̀ ń rèrè ń bẹ̀.
Widow ni mí. Èmi nìkan mo rán dá ọmọ mi. Mo á wò pé ṣé bí a máa pa mí ni? Wọ́n á ní this thing I can do it now. Mo dúpẹ́ lọ́lá tí ìbá ti gbá kẹ̀kẹ́ mú. Èmi tó yẹ pé màá fọgbọ́n rán àwọn ọmọ mi lọ sọ́dọ̀ ìyá mi kán lọ gba iṣu, torí iṣu mọ́ mi ń tà, ọ̀kọ́ lọ gbóúnjẹ. But láti October 20 yẹn, èmi mo tún máa fún ìyá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá àṣírí mo.
Pàtàkì ẹgbẹ́ yẹn ni wípé a fẹ́ kí ìṣekúṣe, ìmutí para, ìrìnkúrìn táwọn obìnrin ń rìn ní ìgboro, a fẹ́ kó dínkù. A jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ènìyàn. So a dẹ̀ fẹ́ kí ọ̀pọ̀ ènìyàn náà tó bá ti ní ọjọ́ ọ̀la tó dára, a fẹ́ kán máa rí wa wò pé ṣe bí obìnrin bíi tèmi ló ń ṣiṣẹ́ yìí, then definitely, dájúdájú, èmi náà lè ṣe é. Àwa náà á máa fọwọ́ sọ̀yà pé ohun tí ọkùnrin ń ṣe, àwa náà lè ṣe.
Ńṣe ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri ẹgbẹ̀gbẹ̀ àgbáyé, bí n ṣe support rẹ̀ a, bí n ṣe like rẹ̀ a, bí n ṣe bá wa ṣe rẹ̀, lágbára Ọlọ́run Elédùmarè. Ohun yìí náà bá mọ́wọ́ yín ṣe ohun rere bí yìí là á já sí lágbára Ọlọ́run Elédùmarè. Bí ọ̀rọ̀ ọ̀hún ṣe lọ ni yìí o, ejò bí yìí lọ, bí bá tó ṣe lọ, àtún àmú wá fún ìyẹn olólùfẹ́ rẹ̀ lóòrèkóòrè ní gbogbo ìgbà. Ó dìgbà.